Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé rẹ̀.
Okay, thank you.
Gbúrúgbúrú
Okay. Ladies and gentlemen, right about now, let everybody rise up to this one. One brand new ring.
Ọ̀rọ̀ rẹ̀ jìnnà. Ọ̀rọ̀ rẹ̀ jìnnà o. Ẹ má ṣe fọ̀rọ̀ rẹ̀ jìnnà sáwà. Ọ̀rọ̀ rẹ̀ jìnnà o. Bàbá ìbejì. Ọ̀rọ̀ rẹ̀ jìnnà o. Ẹ má ṣe fọ̀rọ̀ rẹ̀ jìnnà sáwà. Happy, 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 happy birthday. Happy, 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 happy birthday. Happy birthday. Ọdún tó wọlé o, ó sọ̀rọ̀ ẹ̀mí rẹ̀. Ilé kíkọ́, pẹ̀lú ẹ̀mí, àlàáfíà gbogbo happy mama ẹ̀. Ẹgbẹ́ ẹnu rẹ̀, ẹgbẹ́ ẹnu ọkọ. Ọmọ rẹ̀ gbogbo láì má máa lọ́jọ́ lọ́jọ́. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé yíyá mo bá fẹ́ tọ́jú èyí rẹ̀ láwùjọ ọmọ rẹ̀ tó jọ bí. Ọmọ jọ bàbá ẹ̀, ọmọ jọ bàbá ẹ̀. Mo bá bẹ́ẹ̀ ọkọ̀ ráyè. Ìrètí ìrètí ọmọ. Sọ́tẹ̀ bàtàtà ọ̀dọ́mọdé rárá.
Ayé lókè òkun, ayé ní ayẹyẹdá, ayẹyẹ lóde àgbáyà sínú ilé. Ayé lókè òkun. Ayé lóde àgbáyà sínú. Ẹ wo tọkọ tìyàwó, wọ́n bá yé wo níjẹ. Ọ̀túnba. Mo fẹ́ fi tọ́jú Ọ̀túnba bí ọdún olóde o. Wọ́n jọ ń rìn pọ̀ wọ́n ò kọ́ra wọn jẹ. Àbíọ́lá. Báwọn lọ̀tẹ̀ bá ń bú ẹ ìwọ. Má sọ pé orí wọn. Ọ̀rọ̀ yẹn lẹ́yìn wá. Má sọ pé orí wọn. Òkìkí ìlọ́lọ́dún. Má sọ pé orí wọn. Ogun àjàwọ̀ ẹ̀yìn tí múlẹ̀ oníkòyí mú wá. Ogun ojoojúmọ́ ló sì yí ọ. Ó jẹ́ délé agbọ́ráyè àwọ̀ àtúbà Bíọ́lá. Olóde olóde ọ̀túnba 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 agbọ́sàgbọ́sà máa gbọ́ aláṣẹ rẹ̀ tọ́kù super duper facilitator chartered accountant lẹ́kọ̀ọ́ pàkẹ́tì Ọ̀túnba ọ̀túnba àwọn kábíyèsí olúwa wa mo bá mi tọ́jú láti rí o mo ní kíkú má pa ẹ́ àrùn oníṣe ẹ́ o òwe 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 mo ní kíkú má pa ẹ́ sẹ́ àrùn oníṣe ẹ́ o ìrẹ́jì dé tì mí olówó má fi ṣègbéraga ó ń bá lọ́ba lọ́ba ṣe ó bá kíjòyè kíjòyè ṣe o Ọ̀túnba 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 mo ní kíkú má pa ẹ́ sẹ́ àrùn oníṣe ẹ́ o mo ṣe mọ̀ dúpẹ́ ọ̀túnba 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 ń dọ́pẹ́ oníbàjẹ́ rọ́gbọ̀n. Wọ́n rí wa lóde kò jẹ́ fojú pa wá rẹ́. Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ, wọ́n ṣòwò wá jèrè. Ohun tí ó bá fọwọ́ rẹ̀ ṣe. Wọ́n ṣòwò wá jèrè. Wọ́n jèrè ohun tí ó bá fọwọ́ rẹ̀ ṣe. Ṣùkúrà ní láàyè. Àbírẹ́mù ní láàyè. Ṣùkúrà ní láàyè. Àbírẹ́mù ní láàyè. Ṣùkúrà ní láàyè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.